Àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Aṣọ́lé goalkeeper nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Vincent Enyeama, ló ti sọ̀rọ̀ sókè nígbà tó ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ sí ọ̀rọ̀ ìbáṣepọ̀ tó wà láàárín rẹ̀ àti ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Vincent Enyeama sọ di mímọ̀ pé bí àkísà ẹlẹ́gbin ni àjọ NFF mú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, èyí tó yọrí sí bí òun ṣe finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Gbólóhùn yìí ló jáde lẹ́nu Vincent Enyeama níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan níbi tí wọ́n ti bi léèrè pé báwo ló ṣe rí ìgbésẹ̀ fífi inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀ láìpẹ́ ọjọ́, èyí tó ti ṣe ìpalára fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Enyeama sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo pé ó ti pẹ́ gan tí òun ti dẹ̀yìn lẹ́yìn àjọ NFF, ìgbésẹ̀ tó wáyé látìgbà tí òun ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torí wọ́n ṣe ohun tó dùn òun púpọ̀. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé lásìkò yìí ni òun ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀lé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF. Bí ẹ kò bá gbàgbé pé nínú oṣù kẹwàá ọdún 2015 ni aṣọ́lé Vincent Enyeama kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan tó wáyé láàárín aṣọ́lé náà àti àwọn ènìyàn gbòógì nínú ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè Bìrìtìkó ṣe ibùgbé, ẹni tó ti gba bàǹtẹ́ ìjà heavyweight champion méjì, Anthony Joshua, ló ti gbéná wojú ọ̀rọ̀ tí abẹ̀ṣẹ́kù bí òjò Deontay Wilder sọ lórí ìdánimọ̀ Anthony Joshua ṣáájú ìjà tí wọ́n fẹ́ jà lọ́tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ 23 oṣù kejìlá. Ṣáájú ní Deontay Wilder ti gbàgbọ́ pé Joshua ló ti ń ṣiyèméjì nípa ìdánimọ̀ rẹ̀ torí òun jẹ́ ẹni tó ṣẹ̀ wá láti bí àǹfààní ńlá sí ti Anthony Joshua. Bákan náà ni ọ̀kan lára àwọn alátìlẹyìn Joshua, Eddie Hearn, ti sọ di mímọ̀ pé aláṣeyọrí kọ́ ni wọ́n fi bí Anthony Joshua, ṣùgbọ́n ó ti ní ìwà àṣeyọrí láti ìgbà èwe rẹ̀, àti pé ìgbà kẹta rèé àti ìjà kẹta rèé tí Anthony Joshua yóò máa jà láàárín ọdún yìí. Abẹ̀ṣẹ́kù bí òjò Deontay Wilder ni yóò máa kojú Joseph Parker, nígbà tí abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua yóò máa kojú Otto Wallin níbi ìjà ọ̀tọ̀ọ̀tọ̀ tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Saudi Arabia lóṣù kejìlá. Bákan náà, tí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò náà bá jáwé olúborí níbi ìjà náà, ó ṣeéṣe kí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò náà máa kojú ara wọn nínú oṣù kẹta ọdún 2024. Agbábọ́ọ̀lù ògo àgbáyé Cristiano Ronaldo àti láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr àti akẹgbẹ́ rẹ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami Lionel Messi ni wọn yóò máa pàdé nínú oṣù kejì lọ́dún tó ń bọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ kan ní ìlú Riyadh lórílẹ̀‐èdè Saudi Arabia. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó ṣeéṣe kó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ìkẹyìn fún àwọn agbábọ́ọ̀lù méjì náà. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ló ti fún lórúkọ tí wọ́n pè ní Ijó Ìgbẹ̀yìn, Last Dance, lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Almaria, olùdásílẹ̀ iléeṣẹ́ Turki Alalshikh, ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter tó di X báyìí. Bákan náà ni ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ló ti sọ di mímọ̀ pé àwọn kò tí gbàdélẹ̀ láti kópa níbi ìdíje náà lọ́dún tó ń bọ̀. Agbábọ́ọ̀lù Lionel Messi ló ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ìgbà mẹ́jọ, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami nínú oṣù kẹfà ọdún yìí látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, nígbà tí agbábọ́ọ̀lù Cristiano Ronaldo ló ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or ní ìgbà márùn-ún, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́dún tó kọjá.
Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil fún ìgbà kẹta ló ti bá ìjákulẹ̀ pàdé níbàámu bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina lálẹ́ àná pẹ̀lú àmì ayò 1-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló pè ní ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára àti èyí tó pẹ́ kó tó bẹ̀rẹ̀ látàrí ìjà tó wáyé láàárín àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè méjì náà. Bọ́ọ̀lù tí agbábọ́ọ̀lù Nicolas Otamendi fi orí gbé wọlé ní ìṣẹ́jú 63 ló fi ìdí àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina múlẹ̀ ní ìparí ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti gbé ìrònú ìyà tí wọ́n jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay lọ́sẹ̀ tó kọjá tì sápá kan. Bákan náà, àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ló mú wọn wà lókè tábìlì ìdíje kòmẹ́sẹ̀yọ pẹ̀lú àmì 15 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil ló ti bá ara wọn ní ipò kẹfà pẹ̀lú àmì 7 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà látàrí bí wọ́n ṣe pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì sẹ́yìn léraléra. Bákan náà, nípa ti ìjà tó wáyé láàárín àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè méjì náà, agbábọ́ọ̀lù Lionel Messi ló jáde láti sọ̀rọ̀ pé àwọn tí ń lọ, àwọn kò gbá bọ́ọ̀lù náà mọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹ̀síwájú lẹ́yìn ìṣẹ́jú 10 nígbà tí àlàáfíà padà jọba lórí pápá ìṣeré náà. Lákòótán, ìròyìn eré ìdárayá lẹ́ka ti káràkátà àwọn agbábọ́ọ̀lù ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé iye owó tó tó mílíọ̀nù 120 euro ló ṣeéṣe kí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen níbàámu bí agbábọ́ọ̀lù náà ṣe kọ̀ láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí ní ìwòye bí àdéhùn rẹ̀ yóò ṣe máa tẹnubọ epo lọ́dún tó ń bọ̀. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì onímọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù Ben Jacob ló sọ di mímọ̀ pé owó náà yóò máa já wá sílẹ̀ tí agbábọ́ọ̀lù náà bá kọ̀ láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Agbábọ́ọ̀lù Victor Osimhen ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli látinú ikọ̀ agbábọ́ọ̀lù Lille tí wọ́n fìdí kalẹ̀ sí orílẹ̀ France lọ́dún 2020. Victor Osimhen ní àwọn agbábọ́ọ̀lù gbòógì lágbàáyé tí ń wáwọ́ sí láti máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn látàrí bí agbábọ́ọ̀lù náà ṣe rí ọwọ́ mú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tó kọjá láti rí pé wọ́n gba àmì ẹ̀yẹ Scudetto èyí tí wọ́n ti ń pòǹgbẹ fún láti ọjọ́ pípẹ́. Bákan náà ni Victor Osimhen ló ti fi ojú sọ́nà láti padà sórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lẹ́yìn ìfarapa tó dájókòó sẹ́yìn. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.